Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Ọlọ́run mímọ́, ẹ ṣé, mo ní ẹ kú tọ́jú mi. Ìgbà tí mo rò ó gbogbo iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi, mo rí wípé ẹ ṣé, mo rí wípé alágbára ni ọ́, mo rí pé ìwọ lọ́ba ìyanu. Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Ẹ ṣé arúgbó ọjọ́, ẹ ṣé Ọlọ́run tèmi, ẹ ṣé ọkọ mi, ẹ ṣé olówó orí mi, ẹ ṣé bàbá mi àgbàlagbà òye, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ òye, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Bàbá mi, ẹ ṣé o, nítorí àánú rẹ tó pọ̀ bí iyanrìn òkun. Ẹ ṣé o, mo mọ̀ wá mọ́pẹ́ mi wá. Arúgbó ọjọ́, ẹ ṣé, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ oyè, ẹ ṣé nítorí ìyanu rẹ tó pọ̀ bí iyanrìn òkun. Ẹ ṣé Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run tí ń tọ́jú wa, Ọlọ́run tí ń pa wá mọ́ bí ẹyin ojú. Ẹ ṣé arúgbó ọjọ́ bá ti ń kí yín pé ẹ kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá náà là ń kí ọba àwọn ọba pé wọ́n ṣe é, tí wọ́n tún ti jẹ́ ká tún lè dé sórí ètò lóòrè ní wọn ò fẹ́ lòmíì ṣe wá. Ńgbà ají lóòrè ní agbẹ́sẹ̀ agbápá, àtúngbéra wa láti ilé wa, à ń gbéra wa bọ̀ nínú stúdíò lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ṣé, ọpẹ́ náà ló yẹ wá. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí n bá ti dé ní àyájọ́ ọjọ́ tá a ti ẹ̀ wà yìí, àyájọ́ ọjọ́ olólùfẹ́ tọ̀dọ̀ ti wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé èmi àti kejì mi náà lájọ dé. Àwọn náà sì ti wà níkàlẹ̀, wọ́n ti wà ní digbí.
Àjọ dé ni.
Àjọ dé ni.
Àjọ dé ni.
Àjọmọ̀ dé ni.
Tá bá tiẹ̀ jọ dé ní gbogbo ọ̀sẹ̀ sórí ètò lọ́jọ́ èní yìí.
Lọ́jọ́ èní, àjọlẹ̀pọ̀.
Àjọlẹ̀pọ̀ ni.
Okay
Alẹ̀pọ̀ bíi búrẹ́dì àtẹ̀wà ni.
Ó lẹ̀pọ̀.
O mọ bí búrẹ́dì Agége tó máa ṣe gbé jáde nínú bakery tó máa lẹ̀ tó máa gbóná.
Ẹ o, tó wá rí ẹ̀wà.
Kán wá lẹ̀wà gan imọ́. Yéè, Olúwa o.
Jésù Kristi. Jésù.
Ajẹmumi sí dalẹ̀ ni, má má gbẹ́ mi.
Ah!
Ẹ káàárọ̀ o, nílé lóko lẹ́yìn odi o, ẹ káàárọ̀ o, ọ̀dẹ̀ òdùn bí.
Ọ̀dẹ̀ ń dùn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún ń kí lówùúrọ̀ yìí o. A dúpẹ́ fún Ọlọ́run tó tún jẹ́ ká rí àyájọ́ ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà, pàápàá jùlọ nínú oṣù tá a wà yìí. Àbí bẹ́ẹ̀ kọ́ Ọlá?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Nínú oṣù tá a wà yìí tó jẹ́ pé oṣù àlàáfíà, oṣù ìbùkún, oṣù ìfẹ́, òun náà la wà yìí.
Oṣù àlàáfíà.
Ojú wo máa rí oṣù, yóò máa rọ́jọ́, yóò máa rọ́dún láṣẹ Èdùmàrè. A ò ní pẹ̀dín, ẹ̀yin tó bá máa fi mú wa dín, á jẹ́ pé arúgbó ilé wa.
Bẹ́ẹ̀ ni.
Eyín ti ká tán lẹ́nu wọn.
Àwọn náà lọ sinmi.
Àwọn ni wọ́n lọ sinmi. Òkú ẹ̀bà sínú.
Ah ah.
Àtòkù màálù.
Òkú gèlè.
Ẹran òkú sì mọ́ ń tóbi.
Ṣọ̀ǹdọ̀ ṣọ̀ǹdọ̀ ni.
Èyí tá fẹ́ lọ jẹ níjẹ̀bú ní ọjọ́ mélòó báyìí.
Bẹ́ẹ̀ ni o, lọ́jọ́ mélòó kan.
Bàbá ọkọ Ọlá, wọ́n ti lọ bí
Kí ló tí ẹ ń sọ yìí lọ́la òde yìí ni?
Ọlá yìí ni o.
All road leads to Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde láti fẹ́ lọ ṣe. A ti ń sè, a ti ń rọ̀.
Mo ń ṣàárò bàbá ọkọ mi.
Bàbá ọkọ rẹ ń náìsì gan ni o.
Ẹ̀dá Alfred.
Ìwọ gan Adébè bàbá Adébísí.
Adébísí. Ọmọ Ọ̀nàbàjọ.
Tó dolóògbé.
Lọ́jọ́ sí Kò pẹ́ yá.
ní kò pẹ́ kò pẹ́. Bàbá ọkọ mi pàtàkì. Mò ń kí yín ni pé kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ fún yín.
Àmín.
Kọ́lọ́run bá wa bu iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú yín. Ẹ̀yìn tẹ́ wá fi sílẹ̀ kó má bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Bàbá onínúure ni. Bàbá tá à ń sọ yìí, ó lè jókòó tí wọ́n báyìí kó má rẹ́rìn.
Wọ́n gán jáya rere lọ́ọ̀dẹ wọn náà ni, náà ló fi lè sọ rere ń pa wọn.
Ọlọ́run á bá wa tẹ̀yìn sáfẹ́fẹ́ rere. Elder Alfred Adébísí, ọmọ Ọ̀nàbàjọ ní ìlú Ọ̀rùnwà.
Àmín. Níjẹ̀bú.
Àwọn agboolé Kọ̀gbẹ́, Kọ̀gbẹ́ family.
Ó ga, ó ti pẹ́ ń léhun dáadáa ẹ̀.
Ó ti tó jọ́ mẹ́ta.
Ó ti dùn wọ́n lẹ́nu.
Ó ti tó jọ́ mẹ́ta. Ẹni rere tó lọ, ó mọ̀ bẹ́ẹ̀ ni eré èèyàn bá lọ, èèyàn á ṣàárò wọn.
Ee, á ṣàárò.
Òun ló fà á. Báńkì àwọn ará ilé, báńkì wọn.
Pẹ̀lẹ́.
Ó ṣe.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ ọjọ́ tòní, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Àṣebọ Ọlọ́run, àṣebá ẹ̀yin, àṣebá gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá. Ẹ sì jójú àṣe lọ́jọ́ tòní. Ẹ má jẹ́ ká tẹnugbó bí ọwọ́, bẹ́ẹ̀ yìí náà ò ṣe tẹnugbó bí ọwọ́. Aláwùrábí yóò sì kó gbogbo wa délẹ̀ ìlérí láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọ́mọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́mọ àgbógbó mọ̀jà, èmi lọ́mọ àtórí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, èmi lọ́mọ améjì káyẹ̀nà bí ọkọ́ òkè àgbè nílé bàbá tó bí mi lọ́mọ lóńdó. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Aya Ọ̀nàbàjọ. Ẹ máa bá wa kálọ.
Ee, kejì mi ní ẹ káàbọ̀, kémi náà tún máa kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé ní àwọn àyájọ́ ọjọ́ táwa wà yìí, ọjọ́ ìfẹ́ ti wà ní.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ gbogbo bí ọdún ni.
Bí ọdún ni o, Lovers Day.
Every day like a lovers day.
Bẹ́ẹ̀ni.
Lórí ètò táwa yìí, ìjíròrò òwúrọ̀ tó ń sọ̀rọ̀ nípa ìdílé àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìfẹ́ wa.
Ìdílé. ìrìn àjò
À ń sọ̀rọ̀ nípa tàwọn lọ́kọláya, à ń sọ nípa tàwọn tó kù díẹ̀ tó fẹ́ wọlé ọkọ, à ń sọ nípa tàwọn tó ti darúgbó tẹ́yìn ti kátọ́ lẹ́nu wọn, gbogbo nǹkan tó bá ṣáà ti ní ṣe pẹ̀lú ìrìnàjò ìfẹ́.
Pẹ̀lú ìrìn àjò ìfẹ́ àti ẹbí.
Ẹ̀hẹ̀n, à ń sọ ní gbogbo àyájọ́ ọjọ́ tá wà yìí lórí ètò ìjíròrò òwúrọ̀. Lénìí náà a tún máa sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ká tó lọ sí inú agbami ètò gangan, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí kó tó di pé a lọ sínú ọ̀rọ̀ tá a máa bára wa sọ lénìí, òun ni a pe àkórí ẹ̀ ní ìfaradà nínú ìgbéyàwó.
Ìfaradà nínú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin òde ìwòyí, àbí kí n sọ pé àwa ọmọbìnrin òde ìwòyí.
Jẹ́ àkóra wa pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣà ń sọmọ òde ayé àtijọ́.
Bẹ́ẹ̀ ni, òde ìwòyí náà ni wá.
Bó tilẹ̀ jẹ́ pé a sì ní ìwà àwọn ìyá wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àbúrò ti wa yìí tó wà lójú ọpọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn ni ìka kan wọ́ ń dì í.
Ó ti sẹ̀ fún wọn gan o.
Ó sẹ̀ sẹ̀, ó sẹ̀ jù, ó sẹ̀, ó sẹ̀. Ìfaradà nínú ìgbéyàwó, ohun tó dáa ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde ìwòyí ni wọn ò ní ìfaradà nínú ìgbéyàwó mọ́. Wọ́n á ní, "Ẹ́, èmi ò dúró nínú sùúrù lérè o. Ilé Ọlọ́run ṣògo ni mò ń lọ o."
Ṣèbí inú ìgbéyàwó tí ẹ ní. Kó tó di ìgbéyàwó rárá ni wọ́n ti dúró mọ́. Tó bá sọ fún wọn pé bọ̀bọ́ yẹn dẹ̀ rí ẹ, ó dẹ̀ like ẹ, wọ́n á kọ́ wá ní ṣó lówó.
Wọ́n á ní irú mọ́tò wo ló ń lò?
Ṣó lówó?
Irú iṣẹ́ wo ló ń ṣe?
Èyí tó bá béèrè iṣẹ́ tó ń ṣe dà.
Ṣó ṣiṣẹ́ ní oil company?
A ní èyí tó bá ṣiṣẹ́, tó bá béèrè pé ṣó ṣiṣẹ́ dà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yóò fẹ́ mọ ibi tó ti ń ṣiṣẹ́. Wọn ò dẹ̀ fẹ́ mọ ibi tó ti ń rí owó.
Wọn mọ̀ bóyá plus plus ni.
Kó ṣáà ti ní owó.
Wọ́n ní kó ṣáà ti lówó.
Wọ́n wá lè wọnú ẹ̀ tán o. Kán wá mọ iye, kán wá mọ iṣẹ́ tó ń ṣe o.
Kó ṣáà ti lówó, kó ṣáà máa náwó, Kó máa gbé yín jáde.
Kó ṣáà máa náwó. Pẹ̀lú pé ó dẹ̀ mọ, ó mọ iṣẹ́ tó ń ṣe yẹn náà kò kàn wọ́n. As long as tó yẹn bá ti wọlé.
Ṣó wá rí ibi tí ọ̀rọ̀ faradà tá à ń sọ ìgan tó ti wá wọlé báyìí? Òun ni pé tó ṣe lówó yẹn, kó jẹ́ plus plus ní, ṣó mọ̀ pé ó ní àwọn àsìkò ìgbà kan tó máa ń dá.
Tó máa ń dá.
Tó bá dá páó báyìí.
Yéè! Ó máa dàbí pé ilé ayé fẹ́ parẹ́ ni.
Wọ́n máa fò ní. Lẹ́yìn iṣu kádìyẹ fò ní. Igi dá ẹyẹ
ẹyẹ fò lọ ni.
Ibi tí ìfaradà tá à ń sọ yìí Tó ti wọlé nìyẹn pé ìfaradà nínú ìgbéyàwó ó ṣe pàtàkì.
Ara máa wọ́n máa ní ọ̀tá wọn.
Nítorí pé kò sí bí sánmọ̀ bó ṣe funfun tó.
Bẹ́ẹ̀ni.
Àwọn àsìkò kan máa wà tí sánmọ̀ tí dúdú díẹ̀ díẹ̀ máa wà ńbẹ̀.
Tó máa dúdú, dúdú díẹ̀ náà máa wà ńbẹ̀.
Àwọn àsìkò ìgbà yẹn ni obìnrin nílò láti máa faradà. Kò ṣe obìnrin nìkan.
Àtọkùnrin gan.
Obìnrin míì náà kàn lè gbé wà tí ò ṣe kíní jáde. Ọkùnrin náà láwọn àsìkò ìgbà yẹn á faradà. Èmi tí ò gbé wà tí ò ṣe kíní jáde, ó lè jẹ́rú èmi àti ẹ báyìí sìn.
Tó jẹ́ iṣẹ́ bójú ojí mi là ń ṣe.
Yìí.
Lọ́jọ́ mi báyìí, a fẹ́ má rí òfurufú.
Bẹ́ẹ̀ ni.
Ní òru dúdú la máa ti kúrò nílé.
La máa ti kúrò nílé, á tún padà.
Á tún padà lóru dúdú Tí a bá ní àwọn ọkọ tí wọ́n ní faradà.
lóru dúdú náà ni. Bẹ́ẹ̀ ni, àtàwọn ọmọ tó ń gbọ́ wa yé.
Láti faradà fún wa, ó ṣeé ṣe káwa má jókòó sójú móhùnmáwòrán yín lénìí láti lè máa bá yín sọ̀rọ̀.
Ẹ̀yin máa gbádùn wa báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ pé gbádùn wa.
Ibi àwọn ibi tí ìfaradà tó ti wá rèé.
Ọ̀nà faradà tí ẹ pọ̀ lára ẹ̀ náà láti sọ yẹn. Ọ̀nà ẹ̀ pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó jẹ́ pé ọkọ ń ṣiṣẹ́, ìyàwó ń ṣiṣẹ́, bóyá ó wá tó sáà kan, iṣẹ́ wa ó fẹ́ mẹ́hẹ lọ́dọ̀ ọkọ tó wá kú ìyàwó, tó dẹ̀ jẹ́ pé ọkọ yìí nígbà tó ń ṣe, ìyàwó mọ̀ ọ́n lára pé à, ọkọ mi ń ṣe, owó ń wọlé.
Iṣẹ́ ó sáfẹ́rẹ́.
Nígbà tó dẹ̀ wá sáfẹ́rẹ́ báyẹn, níṣe ló yẹ ká gbárùkù tì.
Ká ní faradà.
Mo pàdé arábìnrin kan nínú mọ́tò ní ọdún gbọ́n, á ti tó ọdún 8 sí 9 tí mo ti pàdé obìnrin yẹn nínú mọ́tò. Obìnrin yẹn wá sọ ìrìn àjò òun àtọkọ ẹ̀ pé nígbà tí ọkọ òun ò níṣẹ́, ọkọ òun ò mọ́ lára pé kò níṣẹ́, pé òun nìkan lòun ń ṣiṣẹ́, Pé kódà àwọn fámílì ò mọ̀ níbi tí Ọlọ́run bo àṣírí yẹn dé.
lòun ṣiṣẹ́.
Ó ní ṣùgbọ́n nísìn ọkọ òun ti ní owó, ó ti wà òkè, torí náà kò fi nǹkan kan dùn òun. Ọkọ òun ó prefer láti gbé mọ́tò lẹ̀ fún òun kóun gbé lọ, kọ́kọ́ òun fi ẹsẹ̀ rìn.
Tàbí kó gọ̀kadà ṣó.
Àbí kó gọ̀kadà.
Nítorí pé ó ti wà ẹni tó ní faradà láwọn àsìkò ìgbà kan tí kò sówó lọ́wọ́ ọkọ, obìnrin mi àṣà máa kanra ni.
Faradà.
Ẹ lè faradà kínkín báyìí fún ọkùnrin, fún ọkọ yín, olólùfẹ́ yín.
Kanra. Wàhálà wá dé. Ìgbà yẹn náà máa wo ìgbà yẹn náà máa wo kàlẹ́ndà.
Kí ló wá dé gangan? Ah, ah.
A máa wo kàlẹ́ndà fún kinní táwọn.
Ah, ìwà tí ò dáa ni, ẹ dákun.
Hello, èmi tí mọ obìnrin tó sọ fọ́kọ ẹ̀ rí ńgbà tí gbogbo ẹ̀ sáfẹ́rẹ́ pé ẹ òun mọ́wọ́ bọ̀, irú ẹ̀ ló ń ṣe ti bí, irú ẹ̀ ṣó fowó ọbẹ̀ lẹ́ẹ̀ni. Ọkùnrin yẹn á wá máa ronú.
A máa ronú, á wò pé òun ò tẹ́gbẹ́, òun ò lè ṣe nǹkan táwọn ẹgbẹ́ òun ń ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí olórí.
Lẹ́ni tó dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀.
Tá bá tẹ̀ wá rẹ́ni tó ti ń ṣe tẹ́lẹ̀ tí nǹkan wá sáfẹ́rẹ́ fún, ẹ jọ̀ọ́, kí ló dé tí àwa obìnrin, ẹ̀yin obìnrin, kí ló tẹ̀ ń fìtìnà tì wọ́n? Ẹ ṣe gbárùkù tì wọ́n.
Ọkùnrin àwọn Àwọn ọlá àwọn ọkùnrin míì náà wà bẹ́ẹ̀ o, tó jẹ́ pé bóyá ní jìjìǹjì táwọn àtìyàwó wọn jọ bẹ̀rẹ̀ láìfù wọn, owó jí síyàwó wọn lọ́wọ́, dẹ̀ ń support ilé gan.
Ẹ̀yin náà mú kan kó èjì.
Nígbà tó dẹ̀ ti di pé bóyá ó mẹ́hẹ̀ tíyàwó ò lè support mọ́, ìkanra dẹ̀ dé. Ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ obìnrin tó yẹ kó Ìkanra máa dé bọ́kùnrin yẹn ni tó máa máa kanra, ó ti sú mi o, ó ti sú ìyàwó tí ò ń béèrè owó ọbẹ̀ tẹ́lẹ̀, tó wá di pé wá ń béèrè owó ọbẹ̀, á máa kanra, ẹ ìwọ náà lọ ṣe gbà, ìwọ náà lọ, àìmọye irú ẹ̀ dáadáa.
Ìkanra máa dé.
So bó ṣe wà ní akọ́ náà ló wà ní náà ló wà lóbí.
Bẹ́ẹ̀ ni, Ká jọ máa ní ìfaradà fún ara wa kí ìgbéyàwó wa kó lè dùn, kó lè dánmọ́rán, kó lè tọ́jọ́, kó má di nǹkan tí òkú pẹ́ǹtùká máa sáré wọnú ẹ̀ ní kò pẹ́ kò pẹ́.
Ọ̀nà yẹn ti ẹ̀ pọ̀ ọ̀nà ìfaradà pọ̀ gan-an.
Àbí ká kúkú mẹ́nu lé ọ̀rọ̀ ìfaradà lénìí, ká sọ ọ́ dáadáa, kó kúnná.
Ọ̀nà ìfaradà pọ̀ gan-an.
Ẹ jẹ́ adé òkè lọ́hùn ná, tá a bá fi máa padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Orin wo ló fẹ́ ká lọ wò?
Ẹ jẹ́ ká lọ wo orin tó bá ti dá.
Orin tó bá ti dáa, ẹ̀ ó dà, bóyá ká lọ wo Smile for Me, Smile láti ọwọ́ atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀, nítorí bàbá ti ń smile, Gbogbo ẹ̀ ó mọ̀ ṣe kí ni, yóò mọ̀ yí lura wọn nínú ilé.
Bẹ́ẹ̀ ni. Yóò máa ṣe rẹ́gírẹ́gí.
Ẹ ká lọ wo Smile láti ọwọ́ Ọlá Ọ̀nàbàjọ ká fi fẹsẹ̀ rájò. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín.
Ìjíròrò òwúrọ̀.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mo tiẹ̀ fẹ́ràn orin kan tí àlejò wa kan kọ fún wa lọ́jọ́ kan. Wọ́n ní Ọlá ṣó fine gan, ó fine gan, ó fine gan, Ṣó fine gan.
Ó fine gan. Ó fine.
Ìjíròrò òwúrọ̀, ó fine.
Ó pretty gan o.
Ayọ̀gbénu, ó fine gan.
Ọlá náà ó fine gan.
Olórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ ti mọ̀ pé gbogbo nǹkan tí ó ń bá wa gbé báyìí bí ọlá bí ayọ̀ ni. Ó dẹ̀ fine gan, ó tún pọ̀ pọ̀ pọ̀.
Ó pọ̀ gan, ó pọ̀, ó pretty gan yé.
À ń sọ̀rọ̀ nípa ìfaradà lénìí nínú ìgbéyàwó.
A wò pé ká kúkú tú iṣu dé ìsàlẹ̀ kòkò, nítorí pé ọ̀rọ̀ ìfaradà yóò pín sí yẹlẹyẹlẹ.
Désàlẹ̀ kòkò. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ ilé ni àìlè ní ìfaradà ló ń túká.
Ló ń túká.
Mo ti ẹ̀ gbọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìfaradà bóyá ọkọ ẹ lọ yànlè àbí ìyàwó ẹ lọ yànlè, ara kéèyàn lè ní ìfaradà.
Ìyẹn tiẹ̀ lámùmọ́ra.
Lámùmọ́ra.
Ìyẹn le díẹ̀ o.
Òun náà ni.
Pé ká lè fi rí ojútùú ẹ̀.
Ẹ rí sí ojútùú sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Irú nǹkan tí a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tán ní ọmọbìnrin kan, ọkọ ó dẹ̀ nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, ó ṣẹ̀ náwó iyebíye lé wọn lórí, ó kó wọn lọ Dubai, ó ṣe oríṣiríṣi, ó kàn ṣàdédé gbọ́ pé ọkọ òun fún yàn lóyún, ó sì di nǹkan tí à ń ṣoríṣiríṣi fún títí tó ẹ̀mí fi jábọ́ lẹ́nu ẹ̀.
Ó fún yàn lóyún. Ìyẹn burú jáì.
Àìtí ẹ̀ lè ní ìfaradà kínkín.
Ah ah, ara gbígbóná.
Ó tiẹ̀ tí ì mọ̀ bóyá lóòótọ́ ni ọkọ ẹ̀ ló fún yàn lóyún yẹn, bóyá wọ́n kàn tiẹ̀ fẹ́ fi wá ṣàkóbá fún ni.
Tó bá tiẹ̀ wá jẹ́ pé bẹ́ẹ̀ náà ní ń kọ́, àwa ìyàwó òde òní à ní faradà pàápàá. Àfi k'Ọlọ́run fún wa o.
Fún wa ní sùúrù.
Kó fún wa ní sùúrù. Àìmá ní faradà yẹn ó ń kó bá wa gan.
Bẹ́ẹ̀ ni.
Ó ń kó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan, k'Ọlọ́run kúkú fi rọ̀ wá lọ́rùn. Torí pé kò yìí sí. Apá ibìkan nìyẹn. Jẹ́ ká tún wá wo ìfaradà pé bóyá àwọn iṣẹ́ kan wà àbáwọn nǹkan kan wà nínú ilé tó jẹ́ pé obìnrin ló yẹ kó máa ṣe, tó jẹ́ duty obìnrin ni nínú ilé.
Iṣẹ́ obìnrin.
Tó jẹ́ iṣẹ́ obìnrin. Tó wá jẹ́ pé ìyàwó wa bóyá ó jẹ́ career woman àbí ó lè jẹ́ òǹtajà, career náà ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ṣáà mọ òǹtajà kan tó jẹ́ pé títí kan Sunday ló fi ń lọ sí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nígbà tó jẹ́ pé bíi pé gbogbo àgbáyé ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti ń rajà.
Ni wọ́n
Bí ó wà, wọ́n á fẹ́ pè pa. Tó dẹ̀ ní àwọn ọmọ wẹ́wẹ́ nílé tí wọ́n ò tí ì dàgbà púpọ̀, tí wọ́n ò tí ì tó dájú bọ́ fúnra ra wọn. Nírú ibẹ̀ yẹn tí ọkọ tó bá jẹ́ ẹni tí ò ní ìfaradà rárá, ṣé o mọ̀ kó máa máa fàjà?
Á fàjà, ó tẹ̀lé di nǹkan tí obìnrin yẹn ò ní lọ tajà mọ́.
Tí ò ní lọ tajà mọ́.
Nígbà fìtìnà tí bá pọ̀, nígbà ìdààmú bá pọ̀, ara ìfaradà náà ni. Bóyá irú nǹkan tó ń sọ yìí, bóyá obìnrin oníṣẹ́, ń ṣiṣẹ́ nínú ilé ìfowópamọ́ tó sì máa dé lóru.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ọkùnrin míì wọn lè faradà pé jẹ́ ká tiẹ̀ jẹ nǹkan tá a rí lálẹ́ yìí.
Ah! O gbúdọ̀ gúnyán. Àbí kó ro kà. Àmàlà ni. Ọ̀rẹ́ wa kan náà ló ní òun ò tiẹ̀ tí fẹ́ bọ̀dá yẹn lọ́dún yẹn. Ó ní òun wá lọ ṣiṣẹ́, àwọn olùdá pé òun lọ ṣiṣẹ́ olópò ní ìgbà yẹn. Ó ní number one ọlọ́fun tó tó ní bọ̀dá yìí. Àtijọ́ tóun ti délé wọn báyìí, ara àfaradà náà nìyẹn o.
Ọlọ́fin tó
Ó látijọ́ tóun ti délé, tóun ti délé wọn, bóun ṣe wọ bàtà yàrá sí pálọ̀ náà sí, ah!
Wọn lè faradà.
Ibi tá a ti máa bẹ̀rẹ̀ sí ní máa jà lélẹ̀.
Káì káì.
Sórí bàtà ẹni ọ̀nà pálọ̀ yìí kò gbọdọ̀ wọnú yàrá. Tí yàrá òun, ah! Lára òun ti ń.
Rò pé okay now. Òun ò tí ì débi tó ń fẹ́ sọ àdágbà ètò rọ̀ sí.
Òun fẹ́ sọ kíní. Ó ní ilé yẹn dẹ̀ neat.
À kò ní ní ìtìkẹ̀.
Ó neat gan. Àwọn wá lọ ṣiṣẹ́ yẹn nígbà tóun wá dé lálẹ́, òun kọ̀ ra ọ̀gẹ̀dẹ̀ bọ̀ pé káwọn dín, káwọn fi ata ọbẹ̀ tóun gbé wá káwọn fi jẹ. Nígbà tóun máa fi délé, bọ̀dá títí tún gbogbo kitchen ṣe, gbogbo ẹ̀ tí ń dán yinrin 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 yinrin. Ló bá ní àká dín dòdò, àbọ̀dá ní rárá o, sẹ̀mó ni.
Àwọn máa jẹun.
Àwọn máa jẹ, àwọn ò wé ọwọ́ ni pẹ̀lú bó ṣe rọ̀ ó dà. Làwọn bá bọ́ sí kitchen. Ó ní ṣe ló dúró sí igi mú òun báyìí.
Ah ah.
Bóun ṣe mú gbá ló ṣe ní, ah! Kóbìnrin tó lè so oúnjẹ tó máa tẹ́ òun lọ́rùn tóun máa jẹ lòun tí rò pé, ah!
Ẹ ní panudé.
Lòun tí rò pé, ah! Òun ò tí ì rí ibi tóun máa dúró sí sẹ́. Bẹ́ẹ̀ lára òun ò balẹ̀ nínú.
Wọ́n lè ní, ah, ó ti ó sanwó kó tó bu sẹ̀mó.
Ah! Ó wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀ náà. Lòun pé, ah! Bó ní bá
Wọ́n dẹ̀ ṣe bọ́ síbẹ̀ kọ́ sí fúnra wọn.
Ó ń dúró, ó ń ṣọ́ ni. Ó ń ṣọ́ kó wo bó ṣe máa ṣe gbogbo ẹ̀, bó ṣe ní ìtìtò, bó ṣe ṣe, bó ṣe mọ̀. Ó ní lòun gbòun kọ̀ mú.
Irú wọn náà máa ń pretend fún.
Ah ah! Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n á ṣọ́ wọn, wọ́n ti mọ̀ pé nǹkan tó fẹ́ rèé.
Kí ná kó Kí ná kó sí lọ́wọ́ gbẹ̀yìn gbẹ̀yìn.
Wọ́n á ṣe gíngín fún ẹ. Tí wọ́n gan bá fẹ́ sí pé á jẹ́ kí n fọwọ́.
Oh, bẹ́ẹ̀ ni, a máa ṣe bí.
Jẹ́ kí n Irú wọn náà máa ń.
Ká ní pé irú ọ̀rẹ́ wa yẹn ti réyàn sọ fún tẹ́lẹ̀ ni òun náà lè pretend bẹ́ẹ̀ kó wá show ẹ̀ later. Ó ní lòun bá fa ọmọ orogun yọ fírí.
Láì fọ́nù.
Láì ṣàn.
Yóò fi rọ̀ ẹ̀bà àǹtí nǹkan náà, àwọn gan náà yọ̀bù díẹ̀.
Nígbà tó yẹ kí gbogbo inú ilé tó ní sórí ni bọ̀dá wá. Àfi bíi pé òun pa lọ́mọ.
Sọ, oh, no, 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 no. Irú nǹkan tó ṣe yìí lòun ò fi fẹ́ ọmọ kan. Ní ọjọ́ yẹn tó wá sílé òun, tóun ra ẹran, òun bọ́ta, èyí tó fi sọ pé bọ́ta nu compound júwèé bọ́ta lọ sí ẹ̀yìn kejì lọ́lọ́ta.
Ó ti ṣan ẹran tán.
Ọmọ ti ṣan ẹran tán. Ìgbà tóun dé, òun ní láti dá ẹran yẹn padà. 30 minutes lòun fi ṣan ẹran.
Ẹ̀mí ìpanudé.
Mo bá rò pé ẹ gbà mí. Ṣẹ́ni tóun fẹ́ fẹ́ rèé?
Nǹkan rèé mọ́ rèé.
Tóun ò tí ì bímọ. Tó jẹ́ pé ńgbà míì a máa gbọ́mọ dání, ta máa nu kíní, ta máa change diaper, ta kọ̀ rọra máa wé, ta máa gbé sí ilẹ̀ ń bí pé ká gbọ́mọ lẹ̀ ká lọ jù ú.
Ká sáré lọ ilé ìdáná, àbí ọmọ ń sunkún, ó sáré fọ̀ díẹ̀, ó tún ń dáná.
Àlọ́ ọ̀rẹ́ wa yìí ló Kí ló ń sọ yìí?
Ó kọ́kọ́ fi sanitizer fọwọ́.
Ọ̀rẹ́ wa yìí ní lóru òun fẹ́ ṣe gá, òun ò lè gbin. Torí bọ̀dá wa yìí wọn lámùmọ́ra, gbogbo nǹkan ní máa ń rí wọn lára. Òun lọ sí toilet báyìí, ṣe lòun ṣí tap sílẹ̀ kó máa pariwo. Torí gá yẹn yìí tí máa ń pariwo pàpàpàpàpà.
Ayọ̀gbénu o. Ó ti ṣe mí dáadáa.
Ọlọ́run, ó lòun pé kí lòun wá débi.
Kí ló kóra ẹ sí yìí?
Òun sá lọ ni o.
Ò ní sákẹ̀. Ó sá sálá fẹ́mi ẹ̀.
Ó ló wá ń pè, ó ń pọ̀ rẹ́ ẹ̀ kan pé ó ní, "Ah, òun ò lè dúró ń bí. Bọ̀dá yìí ò ní faradà rárá rárá rárá."
Ọ̀rọ̀ ìfaradà rèé. Bóyá ìyàwó tọ́lọ́run kọ mọ́ ọ̀gbẹ́ni yẹn láti ọ̀dọ̀ ọ̀run pé ìyàwó tó máa bẹ́ẹ̀ kalẹ̀ rèé, tó máa ṣe dáadáa fún ẹ rèé, tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ rèé. Àìnífaradà ó ti jẹ́ kí wọ́n sọ ìyẹn nù.
Ẹ wo, Àrí burúkú ẹ̀rín lọ́jọ́ tá a rí.
Láti kékeré wá, ọ̀rẹ́ mi gan bí mo ṣe kó gbogbo eyín síta lórí ètò wípé eléyìí ga o, ó kà mí láyà. Bó ṣe ń lọ rèé, a sọ pé boyfriend, ọ̀pọ̀lọpọ̀ baálé ilé ni ò ní faradà. Kínkínní fún àwọn ìyàwó wọn. Léléyìí tó jẹ́ pé ìrònú ayérayé ló ń kó bá àwọn obìnrin míì.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ò lè ṣe oúnjẹ fún yín, ẹ máa complain.
Kò tẹ́ yín lọ́rùn.
Wo bó ṣe tún fi iyọ̀ sójà oúnjẹ yìí.
Iyọ̀ tún ti jẹ́ léyìí.
Wo kíní kan, wo ọbẹ̀ tó tún sè, pàdé mi ní gùnpá ni.
Ló Là ń fa wọ́n fa yìí.
Tó bá tún bù mí sílẹ̀ ní, "Ah, ọbẹ̀ ṣe dàbí kò jiná báyìí," tí yóò já nìyẹn o. Kò jiná. Kí ló dé? Ẹ̀yin ò ṣe, ó tó bá ti rọrùn, ẹ bọ́ sí kitchen kẹ́ lọ sè é.
Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ náà tí ìyàwó yín bá busy.
Bẹ́ẹ̀ ni, kọkùnrin rédíò, kóbìnrin rédíò.
Ara faradà náà ní ìgbà tẹ́ mọ̀ pé ó busy.
Kí ẹnìkan ṣáà ti pa ni.
Àbí kéèyàn kan ṣáà má take advantage èèyàn kan. Òun náà ni.
Ẹ ra ìfaradà tá à ń sọ rèé. Gbogbo àwa tí irú eléyìí bá ti ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa dẹ́ẹ̀dẹ́ẹ́, ká máa faradà fúnra wa. Àwọn ìwé mímọ́ gan sọ, ó ní can two work together?
Àti kì bá ń ṣe ń pé
tí wọn ò bá jọ ní àsọyé pọ̀, Tí wọn ò bá jọ gbara wọn gbọ́, tí wọn ò bá jọ nífaradà.
papọ̀. Bẹ́ẹ̀ ni, ìfaradà ó ṣe kókó.
Gbogbo obìnrin tí ẹ̀yin tẹ̀ ń ṣe, ẹ tún ti ṣe pàdé mi gùn pálẹ̀ ní, iyọ̀ tún ti jẹ́ ọbẹ̀ yìí lọ́la, wo epo lójú ọbẹ̀ bó ṣe ń ṣe ròdòròdò. Tẹ̀ ń ṣe lé, òun gan náà ń faradà fún yín.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lòun náà ń faradà.
Ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń faradà fóbìnrin gan tí ò lè sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọkùnrin máa ń tètè ń sábà ń sọ pé o ò ṣe báyìí dá, o ò ṣe báyìí dá. Tóbìnrin mi bá sì ṣí gbogbo nǹkan tọkùnrin tó ń faradà pẹ̀lú ọkùnrin, ọkùnrin mi á fẹ́ rò pé òun ò deserve láti fẹ́ irú ìyàwó báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lobìnrin máa ń faradà tó jẹ́ pé wọn ò ní sọ̀rọ̀ bó ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin, ẹ ní àmúmọ́ra kínkínní bí tí ń wò kéré mọ́. Àá. A dẹ̀ wá fẹ́ kí irú ìgbéyàwó yẹn kó tẹ̀síwájú.
Kó wá tẹ̀síwájú.
Ọ̀nà àti tẹ̀síwájú dà?
Tó bá yá gan, tó bá yá tóbìnrin bá fẹ́ kọ̀, á dìjà.
Á dìjà.
Á dìjà.
Á ní àwọn kan tí ń kọ́ ẹ sí mi. Kíní kan.
Á ní kò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin gan ọ̀dẹ̀ wá ní mọ̀ pé ẹ ti súnrú obìnrin bẹ́ẹ̀.
Ẹ ti sún Tóbìnrin bá dẹ̀ ti pẹ́ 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 nílé ọkọ, tó bá ti faradà fún yín títí, tó bá ti yá, ẹ̀yin gan máa ti da tọwọ́ yín lẹ̀, ìgbà yẹn ló máa wá sùn.
Ẹ ti sún kan gírí ni.
Á wá máa ṣòro. Wípé, ṣé o rò pé bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Mi ò lè faradà fún ẹ mọ́ o. Màá ṣú ẹ gidi, kò jẹ́ ń ṣe pé bóyá wọ́n kọ́ ní ìkọ̀kọ̀.
Ó ti sún kan
Ẹ̀yin fúnra ara yín náà lẹ kọ́.
Wọ́n ti sọ náà pé tí èèyàn bá, bóyá èèyàn ti ń lé ajá, àbí òun lé ológbò, àbí òun ṣe kíní, tó bá ti lé wọn kan ibì kan, wọ́n á kọjú sẹ́yìn.
Á padà wá,
á kọjú sẹ́yìn láti wò ó pé, kí ló dé?
with
Ṣógun láyé ni.
Nígbà wo gan ni màá free nínú bondage yìí?
Torí àìdẹ̀ ní faradà Kínkínní, ibi kékeré ló dẹ̀ ti ń bẹ̀rẹ̀. Ibi ó fi iyọ̀ jọ́bẹ̀, ó ṣe ibi o kíní kan, ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. But tẹ bá ti ní ìfaradà tẹ lè fojú fò ó. Obìnrin tí ẹ fìtínà tí ẹ̀mí ẹ̀ gan, tó bá máa ṣe nǹkan tó bá máa ṣe lọ́jọ́ mi, á tún ṣe dáadáa ju tàtẹ̀yìn wá lọ.
Bẹ́ẹ̀ni.
But eléyìí tí ẹ bá ti ń fìtínà tí ẹ̀mí ẹ̀, ọ̀nà àti ṣe nǹkan dáadáa dà.
Tó bá rí obìnrin tó bá ń sọ pé, "Ah, daddy wa, ah, wọ́n ní faradà, wọ́n ń tọ́jú mi." Pàápàá jùlọ wọ́n ń tọ́jú mi. Sórí wọ́n ń tọ́jú mi yẹn, wọ́n ní faradà ni.
Wọ́n ní faradà ni.
Torí kí ọkùnrin tó lè satisfy obìnrin, kò kí ń ṣe ọ̀rọ̀ owó nìkan o.
Obìnrin. Bẹ́ẹ̀ni.
Wọ́n ń tọ́jú mi yẹn, wọ́n ní fara. Ẹ lọ wo irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n máa ń wà caring. Wọ́n máa ń nífẹ̀ẹ́, wọ́n máa ń ní ìtọ́jú. Wọ́n á tọ́jú ọmọ, wọ́n á tọ́jú ìyàwó.
Wọ́n á tún wá ní nǹkan kan tó ò tíì sọ.
Kí ni?
Àmójúkúrò.
Àmọ́ bẹ́ẹ̀ ni, wọ́n á lámójúkúrò gidi.
Wọ́n mú ọkùnrin tó máa ní àfaradà, á ní àmójúkúrò.
Àmójúkúrò gidi, gbogbo àṣìṣe obìnrin. Tó bá kò dẹ́ ṣe pé wọ́n ò ní correct obìnrin yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa correct ẹ̀ nínú ìfẹ́.
Nínú ìfẹ́. Torí pẹ̀lẹ́ lákọ ó wulẹ̀ lábo.
Lábo.
Pẹ̀lẹ́ lákọ ó lábo. Ó ní bá ṣe lè sọ fún àwọn ìyàwó wa wípé nǹkan tó ń ṣe yìí kò ṣe o. Iye obìnrin tó fi iyọ̀ jọ́bẹ̀, ẹ dẹ̀ fẹ́ sọ fún un. Kò ṣe wọ́wọ́wọ́wọ́wọ́ bí ṣé bí ìyá ẹ ṣe kọ́ ẹ rèé, ṣé kí ni kan kí ni kan.
Nígbà tó bá ti bú ìyá obìnrin olóbìnrin títí, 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 obìnrin náà tó bá
Àṣìṣe máa ń wà. Ẹ̀yin gan-an fúnra lára yín, wọ́n manage yín ni.
Àbí ọjọ́ tí yẹn bá wá dìdí wá sọ pé, "Ah, kò dé dábẹ́jẹ́ ṣe ń sọ̀kò sí mi sílé yìí, omi ìdẹ wọ́n dẹ̀ wá fi mí wá fọ́kọ ń bí o."
Ọ̀ fi bí wá yáwó bí.
Mo dẹ̀ wá gbọ́ story mummy yín náà o.
Wípé báwọn náà ṣe fi iyọ̀ jọ́bẹ̀.
Wàhálà wá dé, ìwà ti gbàgbé gbogbo ọjọ́ tó ti rán sílé, rán sílé, rán sílé.
Bẹ́ẹ̀ni. Èyí tó bá tẹ̀ sọ pé mo dẹ̀ wá gbọ́ story mummy yín ṣe bí ó ti ẹ̀ dá. Tí ò sọ pé kí ni gan? Àá, ṣé o máa pa mí ni? Ṣé àwọn mummy ẹ ò fi iyọ̀ jọ́bẹ̀ rí?
Ṣé ìyá ẹ náà
Ṣé bàbá ẹ pa wọ́n ni?
Tó bá ti lè jẹ́ kó gbélẹ̀.
Àbí?
Ẹ̀tẹ́ tí wọlé nìyẹn.
Ẹ̀tẹ́ ti wọlé dé. Kò sẹ́ni tó fẹ́ faradà mọ́.
Kò sí mọ́.
Obìnrin tó ti ń faradà díẹ̀díẹ̀ tẹ́lẹ̀ tó ṣe, "Ẹ má bínú." Ẹ jẹ́, because obìnrin tó bá sọ̀rọ̀ kò gbà kùn gbé sí. Ó kàn faradà ni tí ò dáhùn tó ṣe, "Ẹ má bínú, ẹ jẹ́ kí n lọ."
Bẹ́ẹ̀ ló faradà ni o.
Ó faradà fún ẹni.
Ó faradà ni o.
Má wàá fi yọ̀ já.
Ó faradà gidi gan ni.
Gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ má jà máa fi yọ̀ já. Tẹ bá sọ̀rọ̀ kò bá kùn gbé sóbìnrin. Ẹ ṣé o rí bó ṣe ṣe kíní kan? Tó ta, ẹ má bínú, mi mọ̀. Tètè yájó da mọ́ ń bẹ̀. Kẹ́ ẹ parí ẹ̀ síbẹ̀. Kẹ́ ẹ wá ojú ara yín.
Ọlá ohun tó fi dàbí ń pé a mẹ́nu mọ́ obìnrin obìnrin ni pé ó sábà ń ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ àwa.
Bẹ́ẹ̀ ni. Nínú àwọn example tá à ń ṣe.
Obìnrin dẹ̀ lámúmọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Ju torí pé ilẹ̀ Yorùbá la wà tó jẹ́ pé ọkọ ni olówó orí aya.
Olówó orí aya.
So òun, eléyìí ó ṣẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọkùnrin dáadáa lónìí, òun la ṣe mẹ́nu mọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó ṣẹ̀ sí, ó ṣẹ̀ sí.
Àtọyín rí fún ẹ̀yin daddy wa.
A dẹ̀ tún lọ sọ́dọ̀ obìnrin náà.
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe ń lọ sọ́dọ̀ ọkùnrin là ń yọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀dọ̀ obìnrin ló ṣẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ló ń sebẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Débi tí iyọ̀ já. Bọ́kọ ẹ tẹ̀ bẹ́ẹ̀ sebẹ̀ tí iyọ̀ bá já, ó tó dún.
Níbo lo ti fẹ́ dún, wọn máa kó jẹ ni.
Ẹ̀hẹ́n. So apá ọ̀dọ̀ obìnrin la wà.
Wọ́n fẹ́ sọ pé iyọ̀ ò dùn gan ni, oúnjẹ yín náà ní kíní, ìyẹn ṣàjàmbá yín fìfẹ́ jẹ́.
Daddy ó wà okay, ó ti ẹ̀ dùn. Ó ti ẹ̀ dùn nítorí ìwọ ti ẹ̀ rí daddy tó bẹ́ẹ̀ wọ kitchen.
Àbí?
Inú ẹ̀ ò dùn.
Àbí?
Olúwa ṣe ńlá fún mi, tèmi kò lè gbó mi. Kò lè gbó mi kaná.
Ah, it is well jàre.
Ẹ ò, ó túmọ̀ sí pé ẹ jẹ́ ká máa ní ìfaradà fún ara wa nítorí ọjọ́ iwájú ìgbéyàwó wa, nítorí inú ilé wa, nítorí ìfọkàntán.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lọ sílé agbára, tá bá dé, ká tó bọ́ sí abala kíni kí n ṣe. Màá sáré sọ nǹkan kan nípa àwọn nǹkan tí àìní ìfaradà tó máa ń fà nínú ìgbéyàwó láàárín lọ́kọláya.
tó ń dà,
Orin wo ló tún fẹ́ ká lọ wò báyìí sí?
Já lọ wo orin Saoty Arẹwà kan tó ń sọ̀rọ̀ nípa ọkọ àti ìyàwó báyìí. Mo ti gbàgbé. Ẹ jẹ́ ká lọ wo orin Islam kan tó ń kọrin ìfẹ́.
Orin Islam kan tó kọrin ìfẹ́. Ó dáa, wọ́n ní ká lọ wo orin Islam kan tó ń kọrin ìfẹ́, ká fi fi ẹsẹ̀ rajó lé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú gbogbo àwọn nǹkan tí àìní ìfaradà fúnra wa Tó lè fà nínú ìgbéyàwó. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ o, àyájọ́ ọjọ́ ìfẹ́ tiwa náà la wà.
Bẹ́ẹ̀ni.
Ọlá àti ayọ̀ lójú móhùnmáwòrán yín lórí ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni. Lẹ́ni à ń sọ̀rọ̀ nípa ìfaradà nínú ìgbéyàwó, kí la ṣe ń faradà fúnra wa láàárín lọ́kọláya. A sì ti sọ tó pọ̀ ń bẹ̀, àwọn nǹkan tó ń fà á àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ṣèlérí fún wa pé tí a bá fi máa padà dé, a máa mẹ́nu bà àwọn nǹkan tí àìnífaradà láàárín lọ́kọláya tó máa ń dá sílẹ̀ tí ò dẹ̀ da rárá. Ẹyọ kan tí mo tiẹ̀ fẹ́ ká kọ́kọ́ mẹ́nu bà ń bẹ̀, òun ni pé tí ọkùnrin tàbí obìnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní kanra mọ́ra wọn wọ́n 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 tí wọ́n lè faradà nǹkan kan fún wọn, kò, àwọn méjèèjì wọn ò ní ní self esteem Nínú ara wọn mọ́.
Nínú ara wọn mọ́. Wọn ò ní nígbàgbọ́ nínú ṣé kí ni self esteem.
Bí self esteem wọn máa drop, ìyàwó kò ní lè confide oríṣiríṣi nínú ọkọ ẹ̀.
Láti máa jíròrò.
Kán jọ
Láti jíròrò pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Kán jọ lè sọ àsọyé pọ̀.
Àsọyé pọ̀.
Tàbí kí n tiẹ̀ sọ pé kán jọ lè ríra wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àtọ̀rẹ́.
Bí ọ̀rẹ́. Bí ọ̀rẹ́ kò rí kò sùn.
Gẹ́gẹ́ bí Confidant.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kò rí kò sùn.
Nígbà tó jẹ́ pé o fẹ́ bá ọkọ ẹ sọ̀rọ̀, o ò mọ nǹkan tó máa bá lẹ́nu ẹ̀.
Bóyá wọ́n yín náà máa ṣe.
Wọ́n yín tiẹ̀ ní nígbà tó ti mọ̀ pé wọ́n yín ni, wàá yá keep quiet síra ẹ̀.
Kúkú sọ̀rọ̀ sí wọ́n máa jẹun.
Wọ́n máa hán wa ni, wàá yá keep quiet síra ẹ̀.
Nígbà tó bá ti ń dàbí pé ọ̀rọ̀ wa ń ta wá, ń ta wá létí.
Mo ní ọ̀rẹ́ kan lọ́jọ́ kan, ó ní ọkọ òun tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́ tí wọ́n fẹ́ close níbi iṣẹ́, òun máa pè wọ́n ní video call, òun máa ṣe gbá, òun máa ṣàwo, òun á sọ pé, "À, honey, kí lẹ fẹ́ jẹ lórí video call?"
Kí lẹ fẹ́ mu?
Ó ní wọ́n dẹ̀ máa ń fi tayọ̀tayọ̀ gbé. Ó ní ṣàdédé ló dẹ̀ kọ́ di àsìkò gbà kan tẹ́ pé tóun bá ti lè pè wọ́n, tó bá ti lè jẹ́ video call báyìí, ìkanra ló máa bá dé o.
Ìkanra ló máa bá dé.
Ẹ̀hẹ́n, kí ló fẹ́?
Bóyá wọ́n busy ni.
Pè mí padà later. Kíní kan kíní kan.
Wọ́n lè Busy in time yẹn.
Ni ọ̀rẹ́ mi yẹn bá ní, à, pé òun fúnra òun gan, òun ò tiẹ̀ yá pé wọ́n mọ́ sórí video call.
wọ́n mọ́ Video call.
Kàkà bẹ́ẹ̀, òun á rọra pè wọ́n sí normal call àbí voice call.
Voice call.
Mo ní, à, ìpè kó ṣàlàyé, kó ṣàwárí àwọn nǹkan tó ń fà á tó fi tí wọ́n bá fẹ́ràn láti máa pè wọ́n ní video call, bóyá lọ́wọ́ ìrọ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn tó ti ṣiṣẹ́ tán, láti relax brain, láti ṣe gbogbo ẹ̀, kíní kan kíní kan, ṣàwárí nǹkan tó ń fà á. Bóyá ṣe ni àwọn baálé yín rò pé ẹ fẹ́ ṣọ́ àwọn, ìyẹn náà wà ń bẹ̀.
Ìyẹn náà wà ń bẹ̀.
Wọ́n lè rò bí ṣe lẹ fẹ́ ṣọ́ wọn pé ń bo ni baálé mi tún wà báyìí sìn.
Tí ẹni kó máa ṣọ́ mi káàkiri gan pàápàá.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara àìnífaradà tó tó náà ni fúnra wọn, because tí ìfaradà bá wà, tó bá tẹ̀ máa ṣe wọ̀nyí mọ́ ìyàwó ẹ̀ pé a máa pè mí sórí video call, ó máa ní bó ṣe máa sọ one, then wàá explain.
Bẹ́ẹ̀ni.
Mi ì fẹ́ kinní kan kinní kan, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa jọ sọ.
Àbí tó bá explanation yẹn gan, tó bá jẹ́ pé bóyá wọ́n tiẹ̀ ń rò pé bóyá ó fẹ́ máa ṣọ́ mi ni, kò sí nǹkan tó lè sọ ni.
Ẹ jọ sọ.
Kí ló dé tó ń pe video call? Ó ń dààmú ara ẹ̀, ó fẹ́ máa ṣọ́ mi. Kí ló ń ṣọ́ mi fún? Baby, ìwọ lọ relax mind ẹ, ó lè ṣọ́ mi jàre. Kò sí kankan, èmi ní tiẹ̀, a lè ṣọ́ra wa.
A lè ṣọ́ra wa jàre.
Èmi ní tiẹ̀.
Fún irú ọmọbìnrin bẹ́ẹ̀. Ibi tí mò ń ta ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé irú ọmọbìnrin bẹ́ẹ̀, ó decide pé òun ò ní pe video call mọ́. Number one, lápàbí kan, inú ẹ̀ ò dùn pé kinní. So irú ọkùnrin àtobìnrin tó bá jọ wà nínú ilé tó jẹ́ wọ̀nyí ni wọ̀nyí ni,
Tí ò sí faradà.
Inú obìnrin most especially, ẹni tó bá wà passive, tó jẹ́ pé kì í ṣe òun ló ń ṣe wọ̀nyí yẹn, ẹlòmíì ó lè jẹ́ ọkọ.
Especially. Tó yẹ pé ó máa ń gbàyàn mọ́ra, ó ti gba oríṣiríṣi nǹkan mọ́ra lọ́dọ̀ ọkùnrin.
Wọ́n ẹlòmíì ó lè jẹ́ ọkọ yẹn ni oní, "Ah ah, báwo lẹ ṣe máa gbélé síbí báyìí?" Ah, tó bá jẹ́ obìnrin ni wọ́n lè tolerate fún bẹ́ẹ̀, inú ẹ̀ ò lè dùn. Inú ìpòrúru ọkàn ló máa wà, one. Number two, inú àìní lè express.
Our feelings ẹ̀.
Òun ni mo fi sọ̀rọ̀ self esteem lẹ́ẹ̀kan.
Self-esteem.
Kò ní lè express ara ẹ̀ nírú inú ìgbéyàwó yẹn.
Pé ah, báyìí ló ṣe báyìí ló ṣe ń ṣe mí o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká jọ jíròrò, ká jọ wò ó.
Ká jọ sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú inú ilé tí àìlè faradà tó ti ń ṣẹlẹ̀, àwọn nǹkan tí ó máa máa ṣẹlẹ̀ náà lélẹ̀. Ẹ jẹ́ ká work on it. Àwọn ọkùnrin tó jẹ́ pé a kì í lè tolerate àwọn nǹkan kan tí àwọn ìyàwó wa ń ṣe. Èmi ò bá rò pé kẹ́ kúkú call wọn to order. Ó better ju kẹ́ máa kanra. Then a lot of ọkùnrin, ẹ jẹ́ wá shipping eléyìí, bóyá ká fi yẹn máa kẹ́sẹ̀ ìfaradà ńlẹ̀ lénìí. A lot of ọkùnrin ò mọ̀ pé tínú obìnrin ò bá dùn láti odò okun ẹ̀
Nísàlẹ̀ lọ́hùn lọ́hùn.
désàlẹ̀ lọ́hùn lọ́hùn láti máa ṣàdúrà fún ẹ, kì í ṣàdúrà orí ahọ́n.
Ah, láti kò dìgbà tóbìnrin bá lanu gbàdúrà.
Kì í ṣàdúrà wàá lọ re wàá bọ̀ re. Àdúrà tinútinú. Tínú obìnrin ò bá dùn, tẹ́ bá ti sọ̀rọ̀ yín di ààrẹ àpàṣẹ wá, tíyàwó yín ò lè sọ̀rọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, tí wọ́n lè gbégbá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, tó yẹ pé ẹ ní faradà bó ti wù, tínú ìyàwó yín ò dùn láti àárọ̀ dalẹ́ rí.
Ewu tí ń bẹ lóko ló ń gẹ́.
Ah, ìfaradà ẹ ó dáa nínú ìgbéyàwó. Ká tètè, nítorí àsìkò wa ń sáré, ká bọ́ sí abala kí ni kí n ṣe, kí ni kí n ṣe tí a rí gbà lọ́sẹ̀ yìí.
Kí ni
Ó ṣe ọmọ èèyàn ní kàyéfì. Yorùbá máa sọ̀rọ̀ kọ́ wá ní ó bu só sí ni lẹ́nu, Ó tún buyọ̀ sí.
ó buyọ̀ sí.
Wọ́n nítorí ìsóòrè kò ṣe pọ́nlá, iyọ̀ rèé kò ṣe é tú dànù.
ṣe Òwe ni.
Ọmọbìnrin kan ló tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, ló ní ká gbà òun kára òun kalẹ̀ o, pé ọkọ òun ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ńlá kan. Ṣàdédé ni wọ́n dẹ̀ kàn dá dúró lọ́sàn-án yẹn. Lòun dédé rí ọkọ òun, "Ah, kí ló dé?" Ló ní àwọn ti dá òun dúró. Lòun dẹ̀ ń bí pé kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀ lọ́hùn-ún?
Ó ní àwọn ò máa ṣe nǹkan kan, pé àwọn bíi mẹ́fà ni wọ́n dá dúró papọ̀.
ni wọ́n dá
Ìyàwó dẹ̀ rèé, ó ní òun
Bóyá ti fẹ́ máa, bóyá ship ti fẹ́ máa sink.
Ìyàwó ní òun ń ṣiṣẹ́ ní àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ níbi tó yẹ pé owó ṣíngíní báyìí náà ń fún un. Tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, òun á ta kerosene àtọ̀sàn, àgbálùmọ́, gbogbo ẹ̀. Lóun wá wò pé ó ti di bí ọ̀sẹ̀ 2 báyìí tí ọkọ òun ti ń jókòó sílé, àánú ẹ̀ ń ṣe òun pé ah, ṣé owó àgbálùmọ́ lòun fẹ́ fi máa bọ́?
Owó wóróbo.
Ó ní lọ́jọ́ yẹn lòun bá lọ ra kerosene nínú ilé epo
tó ń fẹ́ tà.
Tó máa tà. Ó níbi tóun ti gbé kerosene tóun ti ń lọ lílẹ̀ nìkan ti sá tẹ̀lé òun pé ẹ màdámù, màdámù. Lòun bá wẹ̀yìn, lòun bá rí tó di ọ̀gá ọkọ òun, tó ọkọ òun sọ pé òun ló sack òun níbi iṣẹ́. Lòun kàn wò pé ta lélẹ̀, ẹni tó gbàjẹ́ lẹ́nu òun, ṣóun á tún máa kí i?
Ó fẹ́ pa mí sáyé nìyẹn.
Lòun bá kàn wẹ̀yìn, lòun bá ń lọ tòun, ló bá pè òun padà pa, màdámù, kí ló dé? Ẹ̀yin ni mò ń kì í. Ló bá ní ẹ kí ni mo fẹ́ kí yín fún? Ẹ̀yin tẹ́ wò sùsùn tẹ́ gbàjẹ́ lẹ́nu ọkọ mi. Ló bá ní, "Ah, kí lọkọ ẹ wá lòun ṣe?" Ó ní ọkọ sọ pé òun ò ṣe nǹkan kan. Ìyẹn bá ní, "Ah, nígbà tọkọ ẹ ti parọ́ mọ́ òun báyìí pé òun lòun gbàjẹ́ lẹ́nu ẹ̀, kóun wá sọ tòótọ́ fún ẹ."
Bọ́rọ̀ ṣe jẹ́ gan-an.
Bọ́rọ̀ ṣe jẹ́ gan-an ni àwọn bá ní báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ló bá ní ọ̀gá àgbà pátápátá, Ẹni tó ní ilé iṣẹ́ ká ọkọ ẹ mọ́ orí ìyàwó ẹ̀.
ìyẹn ẹni tó ní ilé iṣẹ́. Ah! Bóyá ó ṣe deliverance fún ṣé pásítọ̀ lọ́kọ
Níbi tó ti ṣe kéré wà.
Ṣàǹgbá fọ́ o.
Ni wọ́n fi dá ọkọ ẹ̀ dúró o. Òun tóun jẹ́ máníjà kọ́ lòun dá ọkọ ẹ̀ dúró o lẹ́nu iṣẹ́. Ní apá ìyàwó bá jábọ́, ló bá ní iléèwé tóun ti ń ṣe iṣẹ́ tíṣà, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ibẹ̀ lòun padà sí. Tí ìrònú dorí àgbà òun kodò.
Kò lè lọlé lọ́jọ́ yẹn.
Wípé òun ò lè lọlé, òun ò tiẹ̀ mójú tóun fẹ́ fi wo ọkọ òun tóun bá délé. Òun ò tiẹ̀ mọ̀ bóyá tibẹ̀ yẹn ni kóun ti ṣa ẹrù òun kóun máa lọ lé àwọn.
Lọ lé wọn pélé wa tó lọ.
Àbí kóun tiẹ̀ lọ fún lógún èkú jẹ́ ńlé.
Ah, yóò má pààyàn yóò.
Ẹ ó ní kí ni kóun ṣe? Kí ni kó ṣe? Jẹ́ n bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiẹ̀.
Ọ̀rọ̀ ńlá rèé o.
Bẹ́ẹ̀ ni.
Ah, kò sí ṣíṣe, kò sáì ṣe, ó máa padà sílé ni. Ah, kò lè dákẹ́ náà. Torí nǹkan tí wọ́n ń sọ pé ó máa padà sílé ni pé ó ti ní ọkàn pé ṣé bóyá kóun fún ní ògùn eku jẹ.
Ṣé mọ̀? Tí ò bá padà sílé, bóyá tó bá ní òun fẹ́ lọ sílé àwọn òbí òun àbí nǹkan kan, ọkọ máa wò pé kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ á máa tàn ká. Ó dẹ̀ lè má fẹ́ jẹ́ kó tàn ká torí nígbà míì tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó, gbẹ̀yìngbẹ̀yìn tó bá parí ẹ̀ tán, àwọn tó ti lọ rojọ́ fún láì dá, wọ́n sì máa fojú burúkú Ẹ̀hẹ̀.
Ojú burúkú náà fi máa máa wò wọ́n.
Tó bá lè ní courage àti padà sílé, kó lọ kojú ọkọ ẹ̀ láì ṣe ìjà. Ohun tọ́kọ bá wá sọ, ó máa wá determine bóyá á padà lọ sí factory ibi tó ti ń ṣiṣẹ́.
Á lọ bèrè ọ̀rọ̀ sí àbí ọkọ bá dẹ̀ ti jẹ́wọ́, kò ní nílò láti padà lọ factory mọ́.
Á lọ bèrè ọ̀rọ̀ sí. Kò ní nílò láti padà sí factory mọ́.
Torí èmi sì fẹ́ sọ pé ṣé ìwọ wá rò pé irú ọkọ yẹn á jẹ́wọ́?
Ah, bó wá ṣe kó lójú báyẹn, mọ̀ pé kò sọ fún tẹ́lẹ̀ pé kò mọ̀ pé ìyàwó òun máa pàdé manager. Ìgbà tí ìyàwó dẹ̀ ti pàdé manager ńsìn, tó ti ṣe ṣọ́ láàárín ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Tí ìyàwó dẹ̀ ti ní, ó dẹ̀ ń máa lọ síbi iṣẹ́ o. Ó ṣe é ṣe kó rí pé à,
Àkàrà ti tú epo.
àkàrà ti tú epo.
Torí ọkùnrin míì tó bá jẹ́ pé ọkùnrin tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú, níbi tọ́rọ̀ dé yẹn, èmi rò pé ó yẹ kó kúkú jẹ́wọ́.
Kò sọ́nà tó fẹ́ gbé gbà mọ́. Ó yẹ kó jẹ́wọ́ ni.
Kó wulẹ̀ tètè, bó jẹ́ ó máa fi dọ̀bálẹ̀ gé ni, kó tètè fi dọ̀bálẹ̀ gé. Ṣùgbọ́n ọkùnrin míì, níbi tí wọ́n lágídí dé, tàbí ibi tó bá tó ti fẹ́ proof smart.
A ní irọ́ ni sẹ́. A ní kó lọ mẹ́rìí wá.
Kó lọ mú téèpù wá. Ẹ ṣe bí màá sì lọ bá ọ̀gá ilé iṣẹ́ gangan gangan tó ní ìyàwó.
Ọlá. Ọlá, Èèyàn kan ń sọ fún mi pé Kùránì ó fi ń yé pé ẹni tó bá sọ pé òun rí ọkùnrin àti obìnrin níbi tó ti ń bára wọn sùn, wọ́n gbọdọ̀ mú ẹ̀rí wá. Pé wọ́n tún sọ pé ẹ̀rí yẹn kò kì í ṣe ẹ̀rí pé bóyá wọ́n rí lórí fóònù àbí kíní o.
Wọ́n ti ń
Pé ẹ̀rí gidi,
Ẹ ń bo ni, ṣé fóònù wà láyé ìgbà tó kọ Kùránì? Níbo náà tí wàá fẹ́ rẹ́rìí?
Ó sú mi o.
Nígbà tí ṣe pé ó lọ pè wọ́n pé wá bù wọ́n lórí ara wọn.
Èmi kàn wò ó pé bóyá Kùránì ń gbìyànjú láti má máa jẹ́ kí wàhálà máa wà nínú ìgbéyàwó yẹn, nítorí àwọn ṣé àlàgàtà là ń pè wọ́n, tó máa ń lọ máa ń ṣe chọchọchọchọ, àríyàwó yín, arọ́kọ yín, tó máa ń dalé onílé,
ṣẹlẹ̀ Àwọn tó máa ń dalé onílé rú náà pọ̀. Òun lèmi ṣe sọ pé a kọ́kọ́ náà lọ lé lóòótọ́, a lọ tẹ ọkọ ẹ̀ nínú kó tó gbé ìgbésẹ̀ kankan.
dáadáa Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá bá lọ́wọ́ ọkọ ẹ̀ ló máa sọrú ìgbésẹ̀ tó máa gbé.
Bẹ́ẹ̀ni.
Bóyá ọkọ máa ní ìgbà náà ńkọ́, kíní kan.
Á dẹ̀ nígbà náà ńkọ́ sá.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì wà.
Lẹ́ni tí wọ́n ń bọ́.
Nítorí mo rántí pé ọmọbìnrin yẹn fi kún pé kò sí ṣíṣì lápò ẹ̀.
Kò pé kò,
Wípé òun ti wá rí pé ṣìnà ló ń fi gbogbo owó ṣe.
ó dẹ̀ lè máa Ṣebí ìyàwó ọ̀gá ni wọ́n ní wọ́n ń ṣe kinní pẹ̀lú. Ó lè jẹ́ kó lè ìyàwó ọ̀gá máa gan máa náwó fún ni.
Ìyàwó ọ̀gá gan kówó tí wọ́n ná lé wá. Jẹ́ mú mi.
Ó lè jẹ́ responsibility ilé náà ló yóò jẹ́ kó ní owó lákàntì. Ó lè jẹ́ bẹ́ẹ̀ kó má jẹ́ pé ṣìnà. Tó bá gbé ó dẹ̀ tún wá ní ṣìnà mi tó ń kówó lé lórí.
Lórí ní ìgboro.
But pé ìyàwó ọ̀gá ni ò jẹ́ kó rówó tújọ yẹn.
Àwọn mọ̀ bóyá wọ́n impress ìyàwó ọ̀gá náà.
Ah, lọ́nà wo?
Ah, àwọn ọkùnrin míì wọ́n máa ṣe kinní gan.
Tí ọkọ ń san salary èèyàn tó ń
Kò ṣe nǹkan kan, òun náà fẹ́ lè máa bùgá.
Ah, ìyà ni ó jẹ nítọ̀hún.
Ẹ lè máa bùgá tẹ́lẹ̀, ẹ lè máa bùgá.
Bùgá ń bo.
Ẹ lè máa ṣakọ.
Irọ́ o. Kárábìnrin yẹn kó kọ́kọ́ padà sílé náà. Kó bu omi sùúrù mu, kó má jẹ́ kí ara ẹ̀ gbóná bó ṣe sáré gbóná yẹn.
Kó má fi ṣòkun wó ruru ká wà ruru.
Kó kọ́kọ́ padà sílé náà.
Ó dá abala kí ni kì í ṣe òun náà la bọ́ sí, tá a sì ti ń fi àdágbà ètò tèmi rọ̀ síbì kan. Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ jẹ́ á mọ̀ lọ́dọ̀ tiwa, bó ṣe rí lọ́kàn ti èmi àti èkejì mi la ṣe jọ ń sọ yìí lórí ètò lénìí wípé ah, irú eléyìí ọba jẹ́ fi irú èyí lọ̀wọ̀, ò bá jẹ́ gbà.
Bá jẹ́ gbà irú ẹ̀.
Bó bá ṣe rí lọ́dọ̀ yín, ẹ jẹ́ ká mọ̀. Bóyá ṣe lẹ́yìn tí ẹ fẹ́ sọ fún ọmọbìnrin yẹn pé nǹkan báyìí, nǹkan báyìí ni kò lọ ṣe. Ẹ jẹ́ ká mọ̀. Bóyá kò sí lọ́dọ̀ tiyín pé kán bomi sùúrù mu, ẹ ṣáà jẹ́ ká mọ̀. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́ sí gbogbo social media handles wa pátápátá. Àsìkò àti sáré, Ayọ̀gbénu, jẹ́ ká máa dágbére lórí
Ká máa fèyí dágbére lọ́jọ́ tòní lápá ọ̀dọ̀ tí ní káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la kùtùkùtù. Oorun ayọ̀ òun la ó sùn, a ó sì jíire, A ó tún padà sórí ètò àkọ́tún ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénu láṣẹ Èdùmàrè.
Àṣẹ Ọlọ́run bá.
Ẹ bá mi pàdé lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ǹgbénu_alága.
Alága.
Kí lẹ̀yin ń ṣe? Ọjà tẹ̀ ń tà, Ẹ̀ ń render services ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣe nǹkan kan tẹ fẹ́ polówó ni. Ẹ̀yin lẹ́bùn kan pàtàkì tẹ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ kàn sí wa, a ó sì gbé yín já sí gbangba láìpẹ́ láì jìnnà lówó tí ò gani lára. Ká máa fi àsìkò yìí dágbére lápá ọ̀dọ̀ tèmi báyìí ná, ká fi ire àtayọ̀ pàdé.
Ẹ ṣeun, ká tún fi ire àtayọ̀ pàdé ẹ lóòrọ̀ ọ̀la bí èkejì mi bó ti ń dágbére fún wa lórí ètò léni. Ṣùgbọ́n gbogbo atótónu tá a ti ń ṣe látàtàárọ̀ náà, ẹ má jẹ́ ká kàn máa gbọ́ lásán. Gbogbo àwọn kinní yìí náà ló ń ṣẹlẹ̀ nínú ilé wa. Ó jẹ́ ká máa bu omi ọgbọ́n mu díẹ̀díẹ̀ nínú ọgbọ́n ọmọdé tiwa tá a fi ń sọ yìí. Ẹ má sọ pé àwọn ọmọdé ló ń sọ̀rọ̀. Ó ti tó ọjọ́ méjì mẹ́ta náà táwa náà ti ń tu ọkọ̀ ìgbéyàwó bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A sì ti ní àwọn ìrírí tó ṣe díẹ̀díẹ̀ tá a lè fi bá wa sọ̀rọ̀. Òun náà ló jẹ́ ká lè jókòó níbí yìí láti lè máa sọ gẹ́gẹ́ bí àwọn ìrírí tá a ti rí. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Láṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́. Bí èkejì mi ṣe sọ, ẹ kó gbogbo ìpolówó yín wá, ká bá yín polówó ẹ̀, ká jẹ́ kó gbogbo àyín ṣọ́. Ẹ o, a ti wá ń dágbére lórí ètò lẹ́nu náà ni ẹ. Ṣé ká máa fi lè sọ pé Ire àtayọ̀ náà la tún fi pàdé Ní òwúrọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ni. Máa pàdé.
Tá a bá tún máa pàdé lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.